Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn bó ṣe ń súnmọ́lé, èyí tí yóò wáyé ní ọdún tó ń bọ̀, àti ètò ìdìbò gbogbogbò, níṣe ni àwọn alágbára kan ńlá máa gbọ́ wípé wọ́n ti ń gbìyànjú láti fi gbajúgbajà olóṣèlú agbègbè Yewa ní tí ó jẹ́ ọmọ bíbí ìlú Mẹ́kọ ní ìpínlẹ̀ Ògùn, ìyún Gbóyèga Nasir Isiaka, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tó mọ̀ sí GNI. Ńṣe la máa gbọ́ pé ó ní àwọn alágbára kan tí wọ́n ní ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Matthew Aremu Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, tí wọ́n lòun náà mọ̀ sí iná ni wọ́n fẹ́ fi GNI ni wọ́n fi ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027, èyí tí yóò rọ́pò gómìnà Dàpọ̀ Abíọ́dún tí sáà ọlọ́dún 8 tí yóò parí ní inú oṣù karùn-ún ọdún tí à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ rántí pé ọdún 2019 ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ló dé orí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Nígbà tó sì dọdún 2023 tí sáà ọdún 4 àkọ́kọ́ tó parí, ní àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn náà tó dìbò yàn láti ṣe ọdún 4 míì, tó sì jẹ́ pé bó bá di ọdún tó ń bọ̀, ìyẹn ọdún 2027, ìní Dàpọ̀ Abíọ́dún ni yóò parí ìjọba sáà ọlọ́dún 8 ẹ̀, tí ẹlòmíì tí ó gba ìjọba lọ́wọ́ ẹ̀ láti bẹ̀rẹ̀ ìṣàkóso ìpínlẹ̀ Ògùn látọdún 2027 lọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn olóṣèlú ni wọ́n ti ń gbégẹ̀ síta láti di olùdíje fún ipò ààrẹ lábẹ́ fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ẹni tí orúkọ ẹ̀ tó rinlẹ̀ jù, tí ọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni yóò di gómìnà ìpínlẹ̀ Ògùn, òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyún Lagos Ògùn West, ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, ìyún Sẹ́nitọ̀ Ọlámilékan Solomon Adéọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Yáyì. Ó ní ọ̀pọ̀ èèyàn ni wọ́n gbàgbọ́ wípé òun ni yóò di gómìnà ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀, tí yóò tún gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n yóò ṣe lọ́dún yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tó mọ̀ sí bó ṣe ń lọ ni wọ́n mọ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún kò gba ti Yáyì, kò sì fẹ́ kó rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbà. Ní báyìí, Gbóyèga Nasir Isiaka tó náà ti ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn tipẹ́ ńlá gbọ́ pé àwọn alágbára kan, pàápàá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ni wọ́n ń ṣiṣẹ́ fún lábẹ́ láti di gómìnà ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti ń bá Dàpọ̀ Abíọ́dún náà sọ̀rọ̀, tí Dàpọ̀ Abíọ́dún náà sì ti ń fa Gbóyèga Nasir Isiaka GNI tó náà ti ń fà mọ́ra lásìkò yìí, pé bí ọ̀rọ̀ bá dójú ẹ̀ tán, bí GNI ni wọ́n yóò fà sílẹ̀ ní wọ́n bá ní àwọn ará agbègbè Yewa, ìyẹn Ògùn West, tí wọ́n ti ṣe gómìnà rí nínú ìtàn ìpínlẹ̀ Ògùn, pé àwọn ló kàn wọ́n ní wọn yóò fa GNI kalẹ̀ nígbà tó jẹ́ pé ọmọ agbègbè Ògùn West ìní òun náà. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, iṣẹ́ sì ń lọ lábẹ́lẹ̀ o, tí wọ́n sì tí ì kéde GNI síta ìpè òní gómìnà ìlú fẹ́ lò fún ipò.